Yorùbá ni mò ń sọ yìí o. Àwọn ọmọ Yorùbá tòótọ́, àwọn ọmọ Odùduwà tọkàntọkàn, àwọn ọmọ Yorùbá àtàtà ni mò ń bá wí o. Ẹ sọ fún wọn wípé wọn ò ní ọ̀nà méjì, wọn ò ní option míì àfi kí wọ́n support Yorùbá Nation. Ọ̀rọ̀ tí mo sọ lè má tí ì yé yín, ṣùgbọ́n màá play audio kan fún yín. Tẹ́ ẹ bá máa gbọ́ audio yẹn, ẹ̀yin gan ẹ mọ̀ pé àwọn fúnra wọn gan á tún mọ̀ pé kò sọ́nà méjì àfi Yorùbá Nation. A kí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. A kí wa ní gbogbo ibi tí a wà. A kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àṣálẹ́ ní gbogbo ibi tí ẹ̀yin bá wà, ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa wò wá. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń fún yín ní àwọn ìròyìn lórúkọ ọ̀jọ̀kan, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri lórí ilẹ̀ wa, nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá, pàápàá lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa tá à ń ṣe lọ́wọ́, tá a sì nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà Elédùmarè ọba á mú kó ṣeé ṣe fún wa. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe lọ́rọ̀ tí yín náà, ẹ jẹ́ ṣàmì sí àdúrà tí mo ṣe yẹn. Láìpẹ́ láì jìnnà á ṣeé ṣe fún gbogbo wa. A máa rẹ́rìn ayọ̀ láìpẹ́ lágbára Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni mo wí. Mo fẹ́ fi àkókò yìí kí n fi sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá wípé gbogbo ẹni tó sì ń ṣeyèméjì, tó sì ń wò pé ṣé kò ń darapọ̀ mọ́ Yorùbá Nation ni, àbí kò tiẹ̀ lè ṣeé ṣe, àbí Nàìjíríà náà ni kò máa bá lọ, ẹ sọ fún wọn pé ọ̀nà méjì ò sí o. Kò sí ọ̀nà méjì lọ́rọ̀ tá à ń wí yìí. Wọ́n ní ọ̀nà Àbújá kò sí lọ́rùn ọ̀pẹ, ibi tó bá bàgún ibẹ̀ náà ló máa gbá padà sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo ẹni tó bá ṣì ń ṣiyèméjì lórí ọ̀rọ̀ Yorùbá Nation wípé ṣé ó máa ṣe é ṣe àbí kò ní ṣe é ṣe, ẹ jẹ́ kó máa yé wọn wípé wọn ò ní option. Kí ni mo sọ? Ẹ jẹ́ kó máa yé wọn wípé wọn ò ní option míì. Option kan ṣoṣo tó wọ́n ní. Àwọn ọmọ Yorùbá ni mò ń sọ yìí o. Àwọn ọmọ Yorùbá tòótọ́, àwọn ọmọ Odùduwà tọkàntọkàn, àwọn ọmọ Yorùbá àtàtà ni mò ń bá wí o. Ẹ sọ fún wọn wípé wọn ò ní ọ̀nà méjì, wọn ò ní option míì àfi kí wọ́n support Yorùbá Nation. Ọ̀rọ̀ tí mo sọ lè má tí ì yé yín, ṣùgbọ́n màá play audio kan fún yín. Tẹ́ ẹ bá máa gbọ́ audio yẹn, ẹ̀yin gan ẹ mọ̀ pé àwọn fúnra wọn gan á tún mọ̀ pé kò sọ́nà méjì àfi Yorùbá Nation. Àfẹni tó bá jẹ́ pé orí rẹ̀ dá wáyé kó wá jìyà láyé ń tiẹ̀, tó jẹ́ pé ayé tó wá ó kàn wá fẹ́ wá sìn wọ́n láyé, kó ṣáà wáyé bẹ́ẹ̀ kó sì tún padà bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ nìkan ló máa wò pé òun tún ní option míì. Irú ẹni bẹ́ẹ̀ ló máa tún wò pé ẹ jẹ́ ká máa bá lọ bá ṣe ń bá lọ ìjàre. Àfi àwọn tó bá jẹ́ wípé wọ́n fẹ́ gbà láti máa rẹ́ àwọn èèyàn jẹ, àbí kó jẹ́ wípé wọ́n fẹ́ gbà káwọn èèyàn máa rẹ́ wọn jẹ, irú àwọn èèyàn báyẹn nìkan ló máa sọ pé ọ̀nà míì tún wà lẹ́yìn Yorùbá Nation. Bí ò rí bẹ́ẹ̀, ẹ sọ fún wọn pé kò sí ọ̀nà míì lẹ́yìn Yorùbá Nation iṣẹ́. Gbogbo tá à ń sọ yìí, ó fẹ́ dàbí pé kò yí àwọn kan dáadáa. Mo ṣe program kan lánàá, àwọn tó rí wọ́n á lè jẹ́rìí sí i. Màá wá fẹ́ kẹ́ ẹ compare ọ̀rọ̀ tí mo sọ lánàá nínú fídíò yìí àti ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí, kẹ́ ẹ wá gbé yẹ̀wò kí ló fi yàtọ̀ síra wọn, àbí kẹ́ ẹ wo ìyàtọ̀ tó wà nínú ọ̀rọ̀ méjèèjì. Sọ̀rọ̀ mi yé yín? Torí tá a bá ń sọ létí àwọn kan, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wípé torí pé a ní kórìíra, a ò lè gba àwọn èèyàn mọ́ra. Bẹ́ẹ̀ kẹ̀, ìran Yorùbá, àwa Yorùbá, àwa là ń kóyàn mọ́ra jù ní gbogbo Áfíríkà. Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni, tí Yorùbá bá jẹ́ ìran tó kóyàn mọ́ra ni, kò ìlú Èkó ò ní rí bó ṣe rí lè ní. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbà yín lákòókò, ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí, kẹ́ ẹ mọ̀ wípé kò sí ọ̀nà míì. Then nínú audio tẹ́ máa gbọ́ yìí, ẹ máa gbọ́ àwọn àṣírí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí mọ̀ tẹ́lẹ̀, àti ẹni tó yẹ pé ó yẹ ká mọ̀ bá ṣe máa múra sílẹ̀ sí, tó yẹ pé ẹni tó bá sì wò pé àbí tàbá tiẹ̀ gbá gan, well, bóyá tẹ́nìkan bá wọlé ní president Nàìjíríà, bóyá ó lè favour àwọn irú àwọn èèyàn báyẹn, wọ́n á tún èrò ara wọn pa pé ọ̀nà mi ò sí àfi Yorùbá Nation iṣẹ́. Ẹ má yẹ kí n gbà yín lákòókò, ẹ jẹ́ ká lọ gbọ́ audio náà. Orúkọ tèmi ò tí ì yí padà o, Olúwasanmí ọmọ Fọlọ́wọ́, òun náà ni mò ń jẹ́. Ẹ ṣé.
Ó dàbí pé ṣe rí Bí mo yẹn sọ yẹn, a need láti máa educate àwọn èèyàn nísìn, because it's like education yẹn gangan ló miss ní gbogbo ìlú láyé yìí. Mi ò rí ìlú tí wọn kì í ṣe history. Nàìjíríà nìkan náà cancel history kúrò nínú education curriculum wa pé no history. Why did they cancel history in your curriculum? Ṣé ní youth gan tẹ̀ ti dìde lọ́jọ́ kan pé why was this history cancelled? Because of this evil act they are hiding. In October 12, 1960, this gbàtà gba independence, this same Ahmadu Bello yìí, go and read what he said about Nigeria. How many youth even knows that? That they will turn these northerners to their willing tools. Go to the north now and tell àwọn Hausa tó wà ń bẹ́ẹ̀ sìn. Are they not their willing tools now? Are they not their willing tools? Eh? And they it's there that they will ruthlessly prevent change of power. Awólọ́wọ̀ fẹ́ débẹ̀, wọ́n pa bàbá yẹn, wọ́n jẹ́ kó débẹ̀ ni. Abíọ́lá fẹ́ débẹ̀, wọ́n pa bàbá yẹn, wọ́n jẹ́ kó débẹ̀, because they are ruthlessly preventing change of power. Everything tó ń sọ tí Ahmadu Bello ti sọ látọjọ́ yìí, òun náà ń ṣe nísìn, ruthlessly preventing change of power. Ẹ lọ bèrè dáadáa. Abiola, ó fún ní poison jẹ ni o, fún ní poison jẹ ni o. They remove Abiola's intestine. Wọ́n kó intestine bàbá yẹn lọ sí Europe, wọ́n fẹ́ lọ ṣe intestine ẹ̀, wọ́n fẹ́ lọ ṣe autopsy intestine yẹn. Bóyá wọ́n kó ìfun bàbá yẹn padà sí Nàìjíríà dé ni. Every time, if you don't lick a Fulani man's ass, you can never be a president. Never ever. Àwọn náà determine everything fún life wa. You are saying one Nigeria? Are you guys for real? We need to start educating people. Go and read what Ahmadu Bello said. Ẹ lọ kà á. I will post it here, or just Google the Patriot paper or Ahmadu statement in 1960. Go and Google it. That they will capture the South region. He said it. We will capture the South and we will make sure they don't have control over their future. Gbogbo nǹkan tẹ rí, hunger tẹ rò wà Nàìjíríà, do you think it's real? Don't you know that it is a weapon? Don't you know it is weapon? Ebi tán fi ń pa yín yìí, the poverty capital of the world. We are the seventh oil producing country in the world. Go and Google first 20 oil producing country in the world. Ẹ lọ wo bí ìlú wọn ṣe rí. Compare them with Nigeria that is number 7. Kẹ́ wo Nigeria tó wà ní number 7. Kẹ́ wo poverty capital of the world. At the moment bá ṣe ń sọ̀rọ̀ yìí, the country with the highest most unemployed youth, 80% in Nigeria at the moment bá ṣe ń sọ yìí sìn, 80%, they cannot even be boast of 100,000 in their bank account bá ṣe ń sọ yìí. 2019, before it was the statistics from the bank was 80% cannot be, they cannot boast of 500,000 in their account. Nísìnyí ó ti wà 100,000, they cannot even boast of 500 100,000 in their account bá ṣe ń sọ̀rọ̀ yìí. We are number 3 on the global terrorism index. Nigeria has the most highest IDP camps. We have the highest missing person in the world. Go and Google all these bad, bad, bad statistics tó wà lórí wa. All in the name of these people, you know ni. Tó ń jẹ́ kí ìlú yẹn gbádùn. You are talking about one Nigeria. Wọ́n kó àwọn èèyàn, wọ́n arrest àwọn èèyàn ní Nàìjíríà. Èèyàn sọ Haúsá lẹ́nu, wọ́n dẹ̀ fi sílẹ̀. Àbẹ́ẹ̀ tí gbọ́ fídíò yẹn lénìí. Punch News gangan ló tún carry news yẹn. And you are talking about one Nigeria. Are you guys for real? Don't you know we are slaves? Don't you know we are slaves already on our own father's land? Adẹ̀ láwọn Yorùbá kan tó ṣe ń gbẹ̀yìn, tó ń ba ẹbọ jẹ́ káàkiri everywhere. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà? They said it and it will happen. Ẹ lọ kọ sílẹ̀, àfi tá a bá gbáradì, because Ahmadu Bello said it already that they must conquer the South. Gbogbo ibi tẹ́ ẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ yìí, it is a tool. They keep shipping in their population in mass number every day. Wọ́n máa gun truck, wọ́n kó wọn sínú truck wọnú ilẹ̀ Yorùbá. Don't you know that that is a weapon of mass migration? Until they overpopulate your population and dominate you. By the time the war starts, they will have the same even number to match your number. Àbẹ́mọ̀ pé tí wọ́n bá fẹ́ jà war, you need men to fight war. You need men to fight war. Tó ń kó wọn wọlé, tó ń kó wọn wọlé sílẹ̀ Yorùbá every day.
Gbogbo area àbí not to dominate. Go to north kini, Southern Kaduna, sorry. They kill Christian there, they maim them, massacre them, go into churches, kill them, and you are talking about one Nigeria. Haúsá Fúlàní nìkan lè máa rí láàyè tẹ́ pé wọ́n máa gbé ọ̀bẹ rìn, wọ́n á de bàǹtẹ́, wọ́n á so ìfúnpá mọ́wọ́. Bí Ìgbò gan ṣe lágídí tó gan, they will never do that. Àwọn Haúsá Fúlàní, what is even Hausa Fúlàní? Hausa la mọ̀, wọ́n hijack gbogbo ẹ̀, wọ́n sọ̀dọ̀ Hausa Fúlàní. Look at Borno today. The Germanism why tó ń ṣe tí Borno tó ń ṣe ń fight war burúkú ní Borno. I don't even think a lot of people know, because they want to conquer that Borno itself, because everywhere náà ti ní emir sí, but wọn ò tí ì ní emir ní emir, because Seriki ló sì wà ní Borno yẹn until they take over that Borno and install their emir there. Bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sìn, they have emir in Lagos, they have emir in Igbo land as well. Wọ́n ti lẹ́míà nílẹ̀ Yorùbá, wọ́n ti lẹ́míà ní Igbo. Kí lẹ́míà wá ń jẹ? Kí náà ń fẹ́ emir jẹ nílẹ̀ Yorùbá fún? Because in that Borno, they still have a Seriki as their leader, and they want to take over that territory, that same Borno yẹn. You guys are talking about one Nigeria. You better go and Google your and go and research about Sokoto Caliphate before you start talking about one Nigeria. Ṣẹ́yìn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní of recent yìí sìn? Àwọn DSS, wọ́n ṣe recruitment and they gave the North 535 positions, they gave the South 93 positions. When we talk about resource management as well, so many things, mélòó la fẹ́ kà? The first five states tó ń remit owó jù sínú purse federal government nísìn, they are all from the south. Allocation tí gbogbo five states yẹn tó ń remit yẹn tí wọ́n ń receive every month, when you add all those allocations together, kò tí ì tó allocation tí Kano ń gbà, kò tí ì tó allocation tí Kano ń gbà. Gbogbo alamọye tá Abacha jí. Up till now, they are still recovering Abacha loot. How many Yoruba or Igbo has ever stolen like that? Gbogbo alamọye tí Babangida jí. Ta ló lọ tọwọ́ bọ constitution tó dá gbogbo nǹkan táwọn bàbá Awólọ́wọ̀ ṣe síbẹ̀? Ṣe báwọn people yìí náà ni? Don't you know they have plan for you guys? Eh? No, we need to start educating people. This is not a joke. We are sitting on a serious tribal time bomb, if you guys don't understand. They messed everything up. Look at Dasuki Mbeyensin. The guy embezzled like almost half of Nigerian treasury. Where is he today now? He's enjoying in his villa. Enjoying in his villa. While so many soldiers have been killed, buried in shallow graves. They will come here and be presenting these people to you as innocent, as àwọn Hausa ló da, àwa Yorùbá, àwọn Igbo da, àwa là ń ṣe yahoo, àwa là ń ba Nàìjíríà jẹ́. You guys are fools. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn. You are all fools if you don't know. All fools. Look at EFCC as well. This Magu is, ṣé Yorùbá náà ni? Ṣé Igbo ni? Look at how much they are looting in our own presence here. Mo send audio kan wọlé sìn. Even our own food, we cannot even supply our own food. That is very dangerous. Very, very dangerous. Bọ́n ṣe wà ẹ́ sìn, tí wọ́n bá ṣẹlẹ̀ ń sìn, just the same thing tó ń ṣe fáwọn Igbo nígbà Biafra war, that is exactly what they will do to us, because when they stop supplying us food, that's the problem. Kò sóúnjẹ tá a máa jẹ. Ṣáàlè oúnjẹ tá a fẹ́ jẹ dà? Ṣé tó máa ń jagun náà lè fẹ́ lọ gbin oúnjẹ? You can't get food. Àwọn náà máa gbé ṣu wá, àwọn náà máa gbé tomato, àwọn náà máa gbé everything wá. They said no rice importation. They shut the border in the south and they open the border in the north. The largest rice mill nísìn is in Kebbi State. Kebbi State, go and Google it. Ọjọ́ tí Buhari lọ commission kìíní yẹn, a lot of you will see that video. Tí bọ̀bọ̀ kan fẹ́ hug ẹ̀ báyìí, táwọn security bò tán ní pé wọ́n fẹ́ attack ẹ̀ ni. That was Kebbi State. Look, go and check that video. You will see the thousands and thousands of rice of bag that was mounted there. Àwọn náà ń supply gbogbo oúnjẹ tá à ń jẹ. We can't supply our own food. Àwa Yorùbá àjókòó síbẹ̀, à ń wòran. You are talking about one Nigeria. They've dominated everywhere. Keep fooling yourselves. Keep fooling yourselves. Ṣe bó máa ṣẹlẹ̀, ojú wa ló máa ṣe. Ó máa ṣẹlẹ̀ now. We need to start educating people. We need to start educating ourselves seriously. And when I say seriously, seriously, ordinary Àmọ̀tẹ́kùn, it is even in our constitution that self-defense is allowed. Ká lọ ṣàmọ̀tẹ́kùn, they are still saying no. Ọ̀n fẹ́ fún wọn níbọn, and they have JTF, they have all Hisbah and everything in the north, but they will not allow Àmọ̀tẹ́kùn in the south.
Please, let's get sense. Let's get sense. Ẹ ṣé gan.